Kilarigbo Live TV.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن
بسم الله الرحمن الرحيم.
وبه نستعين.
وبه نستعين.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ló sọ pé
Òun ló sọ pé
من بدأكم بالكلام قبل السلام.
Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní lẹ́ni tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ síwájú kó tí ò sálámà síwájú, wọn là ní dá lóhùn.
Wọ́n tẹ̀lé gbólóhùn.
Wọ́n láwọn tẹ̀lé gbólóhùn Ànábì wa Muhammad.
Wọ́n sọ pé السلام عليكم ورحمة الله.
Wọ́n láwọn sọ pé Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ó kí ọkọ ìyàwó àti ìyàwó ẹ̀
Bàbá láwọn kí ọkọ ìyàwó àti ìyàwó
níwájú bàbá ọkọ ìyàwó àti ìyá ẹ̀
níwájú bàbá ìyá bàbá ọkọ ìyàwó àti ìyá ẹ̀
àti iwájú
àti iwájú bàbá ìyàwó àti ìyá ìyàwó Àti gbogbo ẹni ẹni rẹ̀.
àti gbogbo ẹ̀yẹ ẹni rẹ̀. Ó kí wọn.
Bàbá láwọn kí wa, Láwọn kí wa.
Ó kí wọn. Wọ́n á sọ fún àwọn ọ̀rẹ́ méjèèjì
Wọ́n láwọn sọ fẹ́yìn méjèèjì yìí pé
pé tó ti kọjá nígbà tí mo dé tí mo fojú ara mi rí
ntó ti kọjá nígbà tí àwọn ti dé táwọn fojú ara àwọn rí
ní wàásí
ní wàásí
ó tó fún yín
ó ti tó fún yín ní lílò
ní lílò tí ò tó níbi kẹpẹ́ rí sí wáàsí kan
tí wàásí kan mọ́.
Ọ̀rọ̀ jẹ́ wáàsí tó péye.
Tọrọ jẹ́ wàásí tó péye.
Wáàsí tó nítumọ̀.
Wàásí tó nítumọ̀.
Wáàsí tó lálùbáríkà.
Wàásí tó lálùbáríkà.
Ó ti wá o.
Bó ti wà nú.
Ntọ́kàn fún yín ni pé
Ìtọ́kàn fún yín ni pé
ẹ lọ́ọ́ dá padà sẹ́yìn kẹ́ wò ó kẹ́ study rẹ̀.
Wọ́n ní ẹ lọ́ọ́ dá padà sẹ́yìn kẹ́ wò ó kẹ́ study rẹ̀.
Bàbá ti dìde kúrò.
Bàbá ti dìde kúrò níyì.
Kẹ́ ẹ sì múra àti máa lò ó.
Kẹ́ ẹ sì múra Àti máa lò ó.
Èyí ò lọ́kàn fún yín.
Èyí ń lọ́kàn fún yín.
Ẹ máa rò ó gẹ́gẹ́ bí
Ẹ má rò ó gẹ́gẹ́ bí
ọ̀rọ̀ tí ẹnìkan sọ
ọ̀rọ̀ tí ẹnìkan sọ
tí ò ní ìdí ká bojú ẹ̀yìn
tí ò nídìí ká bojú wẹ̀yìn wò ó.
Irú ẹ̀kọ́.
Irú ẹ̀kọ́ ni wáàsí tẹ́ gbọ́ yìí.
Gbọ́dọ̀
Tẹ́ ẹ sì gbọ́dọ̀
study rẹ̀.
Study rẹ̀ náà ni
Náà ni gbólóhùn tèmi sí yín nù.
Gbólóhùn kan àwọn sí yín nù ni.
Gbólóhùn tèmi sí yín.
Gbólóhùn tàwọn bàbá wa sí yín nù.
Gbólóhùn tèmi sí yín.
Bàbá ní gbólóhùn tàwọn sí yín nù.
Nítorí pé wáàsí náà tèmi bá ń tèmi.
Nítorí pé Wáàsí táwọn bá ń tàwọn
Kì í ṣe wáàsí àwàdà.
Kìí ṣe wáàsí àwàdà.
Wáàsí aré.
Kìí ṣe wáàsí aré.
Kì í ṣe wáàsí ẹ̀fẹ̀.
Kìí ṣe wáàsí ẹ̀fẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí kọ́.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí kọ́.
Wáàsí tòdodo wá.
Wáàsí tòdodo tòótọ́ ni wáàsí náà lọ jẹ́ o.
Wáàsí. Náà lọ jẹ́ o. Mo sọ bẹ́ẹ̀ fún yín.
Wọ́n láwọn sọ bẹ́ẹ̀ fún yín o.
Mo sọ fún yín o.
Wọ́n ní táwọn sọ fún yín o.
Òun ni kókó tí wọ́n fẹ́ kẹ́ dì mú.
Òun ni kókó táwọn fẹ́ kẹ́ ẹ dì mú. Kẹ̀sì lọ ṣiṣẹ́ lérí ẹ̀.
Wọ́n dárúkọ ẹni ọ̀hún pé
Wọ́n dákọ̀ ẹni ọ̀hún pé Alhaji Abdulhakeem.
Alhaji Abdulhakeem. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde kúrò láyé pé
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde kúrò lọ́dọ̀ wá bí nísìnyí.
Wọ́n sọ fún yín nípa rẹ̀.
Wọ́n láwọn wá ń sọ fún yín pa rẹ̀.
Torí kò ní ìgbà àkọ́kọ́ tí yóò rí tèmi.
Wọ́n nígbà àkọ́kọ́ táwọn ó rí táwọn nu. Wọ́n láwọn ò rí rí. Àwọn òṣùgbọ́n wà sí rẹ̀ rí.
Àmọ́ òní náà tí mo gbọ́.
Àmọ́ òní náà táwọn gbọ́.
Òun náà báyìí.
Táwọn náà lóun náà báyìí.
Òun sọ fún yín pé oníwàásù tó ní.
Wọ́n láwọn sọ fún yín pé oníwàásí òótọ́ ni.
Oníwàásù gidi ni.
Oníwàásí gidi ni.
Oníwàásù tọ́lọ́run
Oníwàásí tọ́lọ́n gangan ni.
Muhammad.
Tànà Muhammad ni sallallahu alayhi wa sallam táwọn àfáà súnà ni. Náà sì ni.
Lọ́wọ́ bẹ́ẹ̀.
Ẹ lọ́ mú lọ́wọ́ bẹ́ẹ̀.
Torí pé Al-Qur'an Al-Karim.
Torí pé Al-Qur'anul Karim. Bẹ́ẹ̀ lọ́lọ́ sọ fún Anna Muhammad báyìí pé.
أعوذ بالله من الشيطان الرجيم.
A'udhu billahi minash shaitanir rajim.
الرحمن الرحيم.
Bismillahir Rahmanir rahim. Wa bihi nasta'in.
ما بعد الحق إلا الضلال فأنى تصرفون. صدق الله العظيم.
Lẹ́yìn òdodo.
Ọlọ́run ní lẹ́yìn òdodo.
A kì í tún máa wá nǹkan mi.
A kì í tún máa wá nǹkan míì.
Irọ́ lórí o.
Irọ́ lóru ẹ̀ ó padà rí.
Kí ni ó mú yẹn máa darí lọ bí irọ́?
Olúwa nǹkan wọn wulẹ̀ máa darí yẹn lọ bí irọ́.
Kí ni ó mú yẹn?
Kí ni ó wú mú yẹn máa darí lọ bí irọ́?
Wá sí tí mo gbọ́ yìí.
Wọ́n àti táwọn gbọ́ yìí lónìí yìí tí wọ́n ṣe fún ọkọ àtìyàwó yìí. Ṣé Abdulhakeem.
Hakimu haqqan.
Wọ́n ní lódodo ọ̀jọ̀gbọ́n ni ẹni tẹ́lẹ̀ ẹ̀ pé ni. Kẹsímìhì gẹ́gẹ́ bí ó kọ rẹ̀.
Ẹ lọ yẹ gbogbo wá sí wò.
Ẹ lọ wo wá sí ìwò tẹ́ bá délé.
Ẹ lọ
Ẹ lọ yẹ̀ ẹ́ wò.
Ẹ lọ fi ṣiṣẹ́. Ẹ lọ fi ṣiṣẹ́. Ẹ lọ fi ṣiṣẹ́.
Ẹ lọ fi ṣiṣẹ́. Insha Allah. Ẹ lọ fi ṣiṣẹ́ o. Tàwọn táwọn ní sọ fún yín nù.
Sọ gbogbo kálukú gbọ́.
Wọ́n láwọn sì sọ gbogbo kálukú ní gbọ́.
Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Kẹ̀kẹ́.
Ibi tẹ́ ẹ bá rìkọ́dù ẹ̀ sí, ẹ wá farabalẹ̀ tí ò sẹ́jọ́, ẹ wò ó fínífíní, wáàsí ni, wáàsí gidigidi ni,
Wá sí gidigidi.
Wáàsí gidigidi ni.
Tèmi tèmi sọ fún yín.
Títí bàbá wa tí wọ́n láwọn sọ fún yín nù ni o.
Wá sí tèmi tèmi sọ fún yín.
Wáàsí táwọn ó ṣe fún yín nù.
Èyí ò sì ní.
Èyí ń sì ní kẹ lọ́ọ́ múlò.
Lẹ́yìn rẹ̀.
Lẹ́yìn rẹ̀.
Tí ẹni wọ́n ká ṣe.
Tí wọ́n ní ká ṣe náà ló ka yìí.
Náà ló ka yìí. Tá a ní sọ lórí eléyìí ọjọ́ náà ni.
Àbá yín bẹ lọ́ọ̀nì.
Ọlọ́run jẹ́ kí.
Ọlọ́run jẹ́ kí òrùka náà máa jẹ́
Òkà náà máa jẹ́. Sàlámù.
Sàlám fún yín.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àlàáfíà.
Peace.
Peace.
Ìdí jẹ́ bẹ́ẹ̀.
Ìtí jẹ́ bẹ́ẹ̀ nu.
Ọmọ ajé sàlámù.
Kọ́mọ jẹ́ sàlámù fún yín.
Àti fún kìíní àti fún kejì.
Àti fún kínní àti fún kejì. Gbogbo yín wọ́n ní ká wí tẹ̀lé àwọn báyìí pé.
Bismillahir Rahmanir Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Qawlan min Rabbir Rahim.
Salamun qawlan min Rabbir Rahim.
Èkejì bẹ́ẹ̀.
Èkejì bẹ́ẹ̀.
Salamun qawlan min Rabbir Rahim.
Salamu amina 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 ya Allah. Wọ́n ní ká tàbí ọ̀kọ̀ọ̀kọ̀ bọ́ síwájú. Wọ́n ní kọ́kọ́ kọ́kọ́ fún ìyàwó rẹ̀. Wọ́n ní tí ń fi sí báyìí.
Rahim.
Salamun qawlan min Rabbir Rahim.
Lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀.
Salamun qawlan min Rabbir Rahim. Salamun qawlan min Rabbir Rahim.
Sọkọ rẹ lọ́wọ́.
Wọ́n ní wọ́n náà mọ ìyàwó fi sọ́kọ rẹ̀ lọ́wọ́. Ẹ dákun níbi ìjókòólẹ̀ wa yìí, kálukó tí kìkì mọ́tò rẹ̀ wọ̀. Salamun qawlan min Rabbir Rahim. Salamun qawlan min Rabbir Rahim. Salamun qawlan min Rabbir Rahim. Àwọn ní kálukó jókòólẹ̀. Wọ́n lẹ́yìn bàbá ìyàwó, bàbá ọkọ, wọn ní kẹ́ ẹ jókòólẹ̀. Alhamdulillah, wọ́n láti rí báyìí yìgì síso
Lọ́tẹ̀lé nísìn.
náà ló tẹ̀lé ń ṣe.
Abẹ́lẹ́ òfin ẹ̀ méjèèjì.
Abẹ́lẹ́ ọbẹ̀ méjèèjì.
Ìsísọ.
Igi síso tá a wà lẹ́nu rẹ̀ yìí.
Àwọn nínú rẹ̀. Ọlọ́run ṣe ìlú yìí.
Ọlọ́run ṣe igi yín yìí
Ìdí alálùbáríkà.
ní igi alálùbáríkà.
Ó ṣe é lọ́nà àbáríkà fọ́kọ.
Kó ṣe lálùbáríkà fọ́kọ, kó ṣe lálùbáríkà fúnyàwó.
Àwọn akùnrin
Kọ́ wá bóyá lálùbáríkà. Ká bá wọn ṣe àmì mẹ́ta mẹ́ta fún wọn. Àmín.
Ṣájọba ló gba ikú kò ní sọ̀rọ̀ ní sọ̀rọ̀. Ṣájọba ló gba ìgbẹ́ ooo. Àjọba ló gbà. Àjọba ló gbà. Ọ̀láyé wà ló. Àgbà bí oyin. Àbá àjọtó. Alo pẹ̀lú ọmọ. Àìfẹ́mi lójú ọkọ̀ fáńláyé mi. Àìlóbi tó ti wọ́n bọ̀ ṣá. Ọ̀rọ̀ ṣá. Ìdẹ̀kẹ̀ yìí tó pété. Ìwé ayé. Adéwé ìjọba jẹ́ mi. Ṣájọba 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 ṣájọba. Ṣájọba ṣàkóso Alámídé. Gbogbo lẹ́mí títí títí. Adémọ́lá sàrà. Ọmọ làárẹ̀ ìlú rẹ̀ ikọ̀ gbọ́dọ̀ ìkọ̀. Ìyẹ̀wò kì í àtọ̀mọ́ ló yẹ wọn lọ́ba. Bí wọ́n bá tún kọjú ọlọ́ba máa jọ ọba ní tó wọ́n ní ìkòrò. Ọdún kan tó rẹ̀ ó bá rí Yorùbá ilé. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ orí ọmọ ẹlẹ́ni ọwà o, ọmọ ẹlẹ́ni àbẹ́. Yẹmi ọmọ olórí kan wọ̀rọ̀ ìbánu tó bá fẹ́ bẹ̀rẹ̀ àwọn sẹ́wọ̀n ẹni èyí ò fẹ́ bẹ̀rẹ̀ ọba rẹ̀ kò burúkú. Yẹmi wọ́n sì máa rí ìlú ìjọ. Bàbá bẹ́ẹ̀ láti.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.